Káàárọ̀. Ṣe rí, ọ̀rọ̀ kékeré ni mo fẹ́ sọ o. Mi ò dẹ̀ fẹ́ kí anybody get me wrong. Ṣe rí, gbogbo àwa tá a jọmọ Yorùbá, ẹ jẹ́ kí n fi ìgbà èwe tiwa ṣàpèjúwe. Tá a bá ti rí àwọn tó fẹ́ máa ṣe ṣokóṣòbò, àwọn ọkùnrin tó fẹ́ act bí obìnrin àtàwọn obìnrin tó bá fẹ́ act bí ọkùnrin, kò tiẹ̀ ń sábà common ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, fún obìnrin tó fẹ́ ṣe bí ọkùnrin. Ẹ̀ kò ń sábà common, ó máa ti tètè mọ̀ wọ́n. Nǹkan méjì ni mo fẹ́ sọ. Alákọ̀ọ́kọ́, ẹ kọ́kọ́ fura sí àwọn obìnrin tó ń ṣe bí obìnrin. Ẹ gbọ́ mi, àwọn obìnrin tó ń ṣe bí obìnrin, ìtumọ̀ ẹ̀ ni pé obìnrin méjì tó ń fi ara ojú ara wọn máa bára wọn sùn. Ọ̀nà tẹ́ ẹ máa fi fura, gbogbo ẹ̀ ní experience tí máa máa mú wá lọ́kọ̀ọ̀kan sìn. Ọ̀nà alákọ̀ọ́kọ́ tẹ́ máa fi fura ní pé tẹ́ bá ti ní ọmọ obìnrin tí ẹ ti rí i pé òun àti ọ̀rẹ́bìnrin náà jọ máa ń wà nínú yàrá for so long, ẹ try láti máa cross check wọn. Ẹ máa wò wọ́n. Tó bá ti ń di pé wọ́n ń wọ yàrá, wọn jáde ní one hour, ẹ try láti máa fura sáwọn system kan. Ẹ try láti máa wo ọ̀rẹ́ sí ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ sọ̀rẹ́ tó bá wára wọn lọ, tó bá ti di pé ẹ ń rí ọkùnrin pẹ̀lú ẹ̀ àfobìnrin nìkan, àwọn obìnrin náà ti ń gbé system yẹn wá. Ṣé wàá rí pàpàǹbarì ni pé kì í sábà happen lọ́kùnrin ní kékeré, but ó máa ń sábà happen fáwọn obìnrin ní kékeré. Àwọn obìnrin náà ló ń bára wọn sọ̀rọ̀ wípé kán ṣe báyìí. Ṣé tí ẹ̀ wá rí yẹn, kékeré ni. Ẹ jẹ́ n sọ pé 5% out of 100 ni. Ṣé wá rí tó ti wá wọ bíi 25% ní àwọn ọkùnrin tó ń act bí obìnrin. Mi ò ní láti make orúkọ, ọ̀pọ̀lọpọ̀ oníkálukú wa lè ti mọ àwọn tó ń ṣe bí obìnrin. Mo rí bí wọ́n ṣe la pákó mọ́ bọ̀bọ́ kan tó múra obìnrin ní side kan lẹ́kọ̀ọ́. Wọ́n ṣẹ́ pákó mọ́, ó tún fọwọ́ bu ọyàn ńgbà tó bọ́ṣọ tán. Ṣe rí nǹkan tó yẹ kán ṣe fúnrú àwọn èèyàn báyìí? Tẹ́ ẹ bá ti rí wọn níta nísìn, mo máa advice wa, ẹ jọ̀ọ́, mo kàn advice ni o. Ẹ jẹ́ ká máa lù wọ́n, ẹ má jẹ́ ká gbà wọ́n láàyè kan tó di jìntà mọ́ wa lọ́wọ́. Ẹlòmíì Ọlọ́run da, ó máa máa ṣiṣẹ́ obìnrin ní ìbọ̀, kò ń ṣe obìnrin bọ̀. Àwọn kan wà, wọ́n ń ṣe obìnrin, wọ́n kàn ń try láti máa act bí obìnrin ni. Èmi máa rọ̀ wá pé ẹ ṣá wọn lẹ́gba, ẹ fún wọn fàtí. Ẹ̀yin ọkùnrin, tẹ́ ẹ bá ti notice irú àwọn èèyàn bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ti pera yín jọ bíi mẹ́ta, bíi mẹ́rin, ẹ kó beating gidi fún, ẹ má jẹ́ ó kú o. But ẹ nà nínà tó jẹ́ pé ńjọ́ míì kò ní wọrú aṣọ yẹn kọjá lẹ́gbẹ̀ẹ́ yín mọ́. Lúlù yẹn, àwọn olówó wa ló ń ba ayé wọn jẹ́ tẹ̀yìn ò mọ̀. Àwọn náà wà, àwọn ní green snake under the green grass. Mi ò ní máa ṣe, mo kò máa máa ṣe topic kéékèèké tí gbogbo àwọn máa jà lé lórí ni. But tó bá jẹ́ gbà àkọ́kọ́ yín, ẹ lọ ẹ subscribe lórí YouTube channel mi. Kò ná yín ní kankan, ẹ kàn tẹ́ kó lè notify yín. Notification button, bọ́ọ̀lù ẹlẹ́pọ̀ báyìí, bá ti click ẹ pam, anytime tí bá ti sọ̀rọ̀, ẹ gbọ́. Ó máa wúlò fún yín ni o, kò ní wúlò fún yín. Ẹ tiẹ̀ kọ́kọ́ gbọ́ ná, kẹ́ wá gbọ́ ọ̀rọ̀ mi, ẹ rí i pé kò sí ọ̀rọ̀ òpònú bẹ́ẹ̀, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni. Ẹnikẹ́ni tẹ́ ẹ bá ti rí tó hùwà gay, bẹ́ẹ̀ ni, torí Nàìjíríà gọọmẹ̀ntì ò tí ì pass law yẹn. So how come tẹ́ máa máa wo àwọn kan nígbà tẹ́ ti fi ẹnìkan ṣe àkàwé, tẹ́ ti mú brotherhood? Gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí tó ń ṣe kíní ẹ̀ ló yẹ kẹ́ máa mú. Ẹ má jẹ́ ká máa mú nǹkan àtàmọ́ àtàmọ́. Ọ̀rọ̀ owó tẹ́ fi mú bọ̀bí yẹn is not the is not is kò wà acceptable rárá. Gbogbo ẹnu ni mo fi sọ. Ẹ jẹ́ kó mọ nǹkan tó ṣe, because kò sí nínú òfin Nàìjíríà. Wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀. So ẹ̀yin ọkùnrin, tẹ́ ẹ bá ti rí wọn ládùúgbò, ẹ lù wọ́n, kẹ́ post wọn. Ọlọ ẹ lù wọ́n, kẹ́ post wọn, kó tó sọ ayé di ìlú òyìnbó mọ́ wa lọ́wọ́. Wọ́n ti pass law ẹ̀ nílùú òyìnbó, kódà ò lè bá wọn sọ̀rọ̀ anyhow. Wọ́n dẹ̀ burú, àwọn náà burú jù, wọ́n burú jù èèyàn lọ.
Tó bá ń jà báyìí, máa ń jà bí adití ni. Tẹ́ bá rántí kíní kan tí mo sọ ní 4 years ago, tí ọmọ Nàìjíríà níbi táwọn obìnrin wa tó bá pè wọ́n nulẹ̀ tí wọ́n ń gbọ́, tí màá yẹn oníkàbí yẹn tó rò pé òun ti rí obìnrin tí kò mọ̀ pọ́kùnrin lòún gbé lólóṣó ní sí Atlanta, Georgia ló ti ṣẹlẹ̀ ṣá. Á ti tó 4 years nsìn. Ṣe fẹ́ gbọ́? Máa yẹn ò mọ̀ because títí wọ́n ti yàtọ̀ sí tiyín Nàìjíríà yẹn. Ó ti ṣe tán, ó ti wà pa débi pé ó di pé kán débẹ̀ tó ti move wọ olórí burúkú yìí. Nígbà tó máa débẹ̀ báyìí, ẹ̀pọ̀n ló bá ń di ẹ̀. Ṣe fẹ́ gbọ́? Nígbà tí ọmọ máàlù oníkàbí Nàìjíríà yẹn tó lòun ò ṣe mọ́, ńṣe ni bọ̀bọ́ yìí shoot ẹ̀ pa. Ó pa, bóyá ó shoot ẹ̀ ní, bóyá ó fún lọ́rùn ni. Egungun burúkú dẹ̀ máa ń wà lára wọn. Ọkùnrin ni. Ẹni tẹ́ ẹ bá ti rí tó fẹ́ máa háàtì nǹkan tí ò yẹ kó ṣe nílùú Nàìjíríà, tó yẹ pé ìlú bàbá wa ni, ẹ nà wọ́n, ẹ nà wọ́n. Ọlọ́pàá tó bá wá dá sí, ẹ wá lọ, àwa náà wá dìde sí ọlọ́pàá yẹn pé wáyé tí wọ́n ṣe. Ọlọ́pàá tó bá ní kẹ́ máa nà ẹni tó ń ṣe gay, kẹ́ ti mọ̀ para wọn ni. Àwọn olówó yìí dẹ̀ náà ń ṣiṣẹ́ yẹn. Kò jẹ́ bí ọ̀rọ̀ ìròyìn tèmi láàárọ̀ yìí lórí part two, coming to abroad, tí mo sọ travelling abroad, part two, travelling abroad náà ń bọ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o. Ire o. Ààrẹ Almaroof náà ni ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀màdé, ọmọ Àtìbà. Ẹ subscribe sórí YouTube mi, ẹ follow.